الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أتمان الأكملان على خير الأنام نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run ọba Allah, adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba olóore ọ̀fẹ́, ọba aláàánú, ọba tó ṣe wípé òun náà ni ọba tó dá gbogbo nǹkan, tó sì gbé nǹkan kọ̀ọ̀kan sí ààyè tiẹ̀, ọba tó ṣe wípé ó kẹ́ àwa mùsùlùmí pẹ̀lú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah, tó wá ní nínú oṣù yìí àwọn ọjọ́ kan, àwọn àsìkò kan máa bẹ́ńbẹ́ tí ó máa lọ́lá jù kan lọ. Ọba náà lákì ajẹ́rìí pé Ọlọ́run ọba yìí òun náà nìkan lọ́ba tó yẹ ká máa sìn lọ́sàn-án àti lóru ní gbogbo ìgbà, nígbà tó le, nígbà tó rọ̀, Ọlọ́run náà nìkan ló yẹ pé ká máa sìn. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti òun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo ẹni tó ṣe wípé ìrìn wọn, ọ̀rọ̀ wọn, ìgbésí ayé wọn, wọ́n fi máa jọ tọ̀gá wa ni tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà, a kí ẹnì kọ̀ọ̀kan wa nílé lóko lájò, níbi tẹ́nì kọ̀ọ̀kan wa ti ń gbọ́ wa ta sì ti ń wò wá. Ojú ta fi ń wòra wa, Ọlọ́run ní fọ́ ojú náà o. Etí ta fi ń gbọ́ra wa, Ọlọ́run ò ní gbà á lọ́wọ́ wa. Gbogbo ìta wa ń bára wa sọ nílé iṣẹ́ wa Sunna TV ń bì, Ọlọ́run má ṣe jẹ́ ó wúlò fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run má ṣe jẹ́ á máa mú lò. Níkẹyìn náà, àdáyanrí àdúrà fún iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run má bà iléeṣẹ́ náà jẹ́. Gbogbo àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó ṣe yí pé àwọn ni wọ́n náwó nára lọ́sàn-án lóru tí wọ́n fi ń jẹ́ kí iléeṣẹ́ náà kó máa lọ, kí ó má tí ì dúó, Ọlọ́run ò sì ní jẹ́ ó dúó. Ọlọ́run kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀ o. Àwọn Alhaji wa Abdulrazak àti àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ bàbá wọn tí wọ́n ń jẹ́ Alhaji Seifu Saka Àríkọ́ṣe, Ọlọ́run má ṣe bá wa dúró tì wọ́n, Ọlọ́run má ṣe bá wa ṣàánú wọn jù báyìí lọ. Ìkẹ́ rẹ Ọlọ́run má jẹ́ ó tán lọ́wọ́ wọn láéláé, ọlá títóbi rẹ Ọlọ́run ọba. Níkẹyìn náà, a padà ṣàdúrà fún àwọn elétò nínú òṣìṣẹ́ ni nínú àwọn elétò ní ọbẹ̀ láti rí àwọn dòkítọ́rù wa, Ọlọ́run ọba má ṣe bá wa dúró tì wọ́n o, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Ní àyájọ́ ti tèní, ohun tí a máa bára wa sọ̀rọ̀ lélẹ́rí òun náà ni ọlá tí ń bẹ fún ọjọ́ Àràfà. Gbogbo wa náà la mọ̀ wípé ọjọ́ Àràfà ó jẹ́ ọjọ́ kan nínú àwọn ọjọ́ mẹ́wàá bẹ̀rẹ̀ Zulhijjah. Ọjọ́ yìí, gẹ́gẹ́ bí ó ṣe pamọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa, òun náà ni ọjọ́ kẹsàn-án. Ọjọ́ kẹsàn-án yìí tí a mọ̀ sí ọjọ́ Àràfà, ọjọ́ ńlá ni nínú àwọn ọjọ́ tó ní àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run. Ọjọ́ tó ṣe yí pé ó kó oore jọ, ó kó ìgbàgbọ́ jọ, Ọjọ́ tó ṣe pé a fi ń súnmọ́ Ọlọ́run Ọba, ọjọ́ tó ṣe pé ìbẹ̀rù Ọlọ́run Ọba máa ń pọ̀ níjọ́ náà, ọjọ́ tó ṣe pé àwọn ọwọ́ máa ń tẹ́ síwájú Ọlọ́run wípé àwa náà ń wóore lọ́wọ́ rẹ̀, ọjọ́ tó ṣe wípé ẹnì kọ̀ọ̀kan nínú ẹni tó ní ìbànújẹ́, tó ní ìrònú, ẹnì kọ̀ọ̀kan náà máa ń jókòó láti máa sunkún wípé Ọlọ́run Ọba gbà mí, nítorí pé mi ní ẹnìkan tó lè gbà mí tó yàtọ̀ sí rẹ̀ Allahu Rabbul Alamin. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọjọ́ yìí ó yẹ ń pé káwọn mùsùlùmí ká mọ̀ pé ọjọ́ ńlá ni, ọjọ́ ńlá ni. Nínú àwọn tí ó máa fi hàn wípé ọjọ́ yìí ọjọ́ ńlá ni, àkọ́kọ́ ń bẹ, òun náà ni wípé ọjọ́ yìí òun náà ni Ọlọ́run Ọba ọba àlekè ọlá ó pé ìdẹ̀ra fáwọn mùsùlùmí. Ìjọ yìí ni Ọlọ́run Ọba ló ń pín ẹ̀sìn wa, tó ṣe pé ẹ̀sìn wa ò nídìí nǹkan àmì mọ́ tá a fi kún. Yálà bóyá nínú ìrun ni, kẹ́nìkan fẹ́ kírun nísìkò ní ìrun àsùbá tóun fẹ́ kí mẹ́ta lòun fẹ́ kí, ánìbolo ti mú kó a nídìí rẹ̀. Ǹjẹ́ pé gbogbo nǹkan tuntun téèyàn bá gbé wọnú ẹ̀sìn lẹ́yìn ìjọ Àràfá yìí àkọ́kọ́ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe, a sọ fúnra ẹni bẹ́ẹ̀ pé kí ni o, a nídìí rẹ̀ mọ́. Níjọ́ kan, arákùnrin kan ó rí Umar ibn Khattab radiyallahu anhu. Ní ìgbà tó rí, ó ní ìrẹ́ aṣíwájú àwa mùmíní, ayatun fi kitabikum taqra'unaha. Aya kan bẹ nínú tírà yín Al-Qur'an ní tọ́ka sí ni, tó ṣe pé aya yìí gbogbo ọgbà náà lẹ máa ń kà á, ṣùgbọ́n ó dàbí pé ẹ̀yin mùsùlùmí ẹ̀ mọ̀ pàtàkì aya yìí. Ó wá ní tó bá jẹ́ wípé àwa Yahudi ni wọ́n sọ aya yìí kalẹ̀ fún ni, ọjọ́ tí wọ́n sọ aya yìí kalẹ̀ ò bá jẹ́jọ́ ọdún fún wa, àbá gbalù kágbàjọ. Allahu Akbar. Ǹjẹ́ pé àwa mùsùlùmí bá àbátẹ̀ mọ ọlá tí ń bẹ fún ọjọ́ Àràfà, àwọn Yahudi wọ́n mọjọ́ yìí. Umar ibn Khattab radiyallahu anhu ó wá ní tọ́ àyà tó dárúkọ ni, àyà ni tó jẹ́ al-yawma akmaltu lakum dinakum, òní mo ti pé ohun tí ń jẹ́ ẹ̀sìn yín fún yín, wa atmamtu alaykum ni'mati, òní mo pé ìdẹ̀ra mi lé yín lérí, wa raditu lakumul Islam dina, bẹ́ẹ̀ náà mo sì tún yọ́nú sí Islam kó máa jẹ́ ẹ̀sìn fún yín. Láti jọ́ọ̀dẹ̀ lọ́lọ́run ti yọ́nú sí Islam. Jẹ́ pé ìwọ kan tó bá ní ẹ̀sìn kan lòun fẹ́ ṣe, ń gbé gbogbo ẹ̀sìn náà lẹ̀sìn Ọlọ́run lẹ̀sìn tóun yọ́nú sí ká máa ṣe, òun náà ní kíni? Al-Islam. Wa man yabtaghi ghayra al-Islam dina falan yuqbala min. Ẹni tó bá lọ ṣẹ̀sìn míì tó bá yàtọ̀ sí Islam, Ọlọ́run Ọba ò ní gbà lọ́wọ́ ẹni bẹ́ẹ̀. Jama, lọ́kùnrin wa lóbìnrin wa, ní ìgbà tí Umar tó ká àyà yìí, Umar radiyallahu anhu ó wá ní àyà ni tó ṣe pé a máa ń ka gbogbo ìgbà, àwa mà ìjọ tí àyà yìí sọ̀kalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, kódà àyè tí anabi ń bẹ tá àyà ni fi sọ̀kalẹ̀ àtúmọ̀. Umar wá ní àyà ni sọ̀kalẹ̀ fanabi Muhammad sallallahu alayhi wa sallam wa huwa qa'imun bi Arafa yawmal jumu'ah, wípé àyà yìí ń sọ̀kalẹ̀ fanabi ní ìgbà tí ànábì wà ní dúró ní Àràfá níjọ́ jimá. Ǹjẹ́ pé jọ́ jimá ní Àràfá tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìjọ́ jimá ní Àràfá tànàbí ṣe, ìjọ́ jimá ló bọ́ sí. Oríire ní fún ẹ o, ẹni tí ń ṣe Àràfá lọ́dún yìí tó ṣe pé òun náà ń ṣe hajj lọ́dún yìí, abẹ́ni tí ò tẹ̀ ṣe hajj gan lára, tí hajj ọdún yìí tí ń jẹ́ ijó Àràfá lọ́dún yìí ń bọ́ síjọ́ jimá, jẹ́ pé Àràfá tọdún yìí ó dà gẹ́gẹ́ gẹ́gẹ́ bí Àràfá tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó gùn ni. Ọlá àkọ́kọ́ nìyẹn. Ǹjẹ́ pé ọjọ́ Ọlọ́run pé dẹ̀ra lé wa lérí o. Ọlá kejì tí ó máa tọ́ka sí pé ọjọ́ Àràfá sẹ́ ọjọ́ ńlá ni. Ọjọ́ Àràfá kì í ṣe ọjọ́ tẹ̀yìn ó fi ṣe yẹ̀yẹ́. Ọjọ́ Àràfá kì í ṣe ọjọ́ tó ṣe pé ẹ̀yìn ó kàn mọ́ wọ́ káàkiri lásán. Ẹlòmíì níbi tí ò gbé gbọ́n, tí ò gbé mọ̀ nǹkankan, ọjọ́ Àràfá ni lòun wà sọ pé òun wẹ́ran lọ, yóò wá lọ látàárọ̀, yóò máa káàkiri.
Ọba kóńbi yóò débi, ọba kóńbi yóò débi, ọba kóńbi yóò débi, tí ó fi padà wá lẹ́yìn àlásàrì báyìí, oorun ló kàn. Subhanallah. Ó yẹ ń gbé ká gbìyànjú ká mọ̀ láti ń bẹ fọ́jọ́ yìí o. Kódà ọjọ́ yìí tí ń jẹ́jọ́ Àràfá yìí, òun náà lọ́jọ́ ọdún fáwọn ẹni tí wọ́n ń bẹ ní kíni o, tí wọ́n ń bẹ ní Àràfá níjọ́ náà. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní yawmu Àràfá wa yawmu nahrin wa ayyamu tashriq iduna ahlul Islam. Ó ní ọjọ́ tí ń jẹ́ kíni o, ọjọ́ tí ń jẹ́jọ́ Àràfá àti ọjọ́ kejì tó tẹ̀lé tí ń jẹ́jọ́ ọdún tá à ń dúró ńjọ́ náà àti ọjọ́ mẹ́ta tó wá lẹ́yìn rẹ̀, àwọn ọjọ́ ni tó jẹ́jọ́ ọdún àwa mùsùlùmí, àwa tá jẹ́ kíni o, àwa tá jẹ́ ọmọlẹ́yìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ọjọ́ yìí ayyamu aklin wa shurb, àwọn ọjọ́ jíjẹ ni, àwọn ọjọ́ mímu ni. Yóò máa jẹ́ ọjọ́ jíjẹ, yóò máa jẹ́ ọjọ́ mímu fẹ́ni tí ń bẹ ní Àràfà. Ṣùgbọ́n fẹ́ni tí ò sí láràfà, Ìsìláàmù fẹ́ ń gbé kíru ẹni bẹ́ẹ̀ kó kọ́ ẹnu ró, kó gba àwẹ̀, kó fi ṣe kíni o, kó fi súnmọ́ Ọlọ́run Ọba Allahu Rabbul Alamin. Jama, a rí pé ọjọ́ yìí, nígbà tọ́lọ́run fẹ́ júwe fún wa pé ọjọ́ ńlá ni, tọ́lọ́run fẹ́ júwe fún wa pé ọjọ́ yìí tóbi lọ́dọ̀ tòun, Ọlọ́run Ọba wa mú ọjọ́ yìí, ó fi ṣe kíni, ó fi búra. Ọlọ́run Ọba sọ fún wa pé nínú Suratu Al-Buruj, Ọlọ́run ní wa shahidin wa mashhud. Ọlọ́run ní àti olùjẹ́rìí àti ohun tí wọ́n jẹ́rìí. Àwọn olùjẹ́rìí, àwọn àfa oní tafsir Ibn Kathir, Ibn Abbas radiyallahu anhu, ó sọ fún wa pé ashahid, ọjọ́ tí wọ́n jẹ́, ọjọ́ tó jẹ́rìí, òun náà ní ọjọ́ alkiyama. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n jẹ́rìí rẹ̀, òun náà ní kíni o, òun náà ní ọjọ́ Àràfá. Ọlọ́ọ̀bá àlekè ọlọ́wà fìjọ́ ìbúra, ó ní wa shahidin wa mashhud. Mo fi ọjọ́ tó ṣe yí pé àfi ọjọ́ tó jẹ́rìí, mo sì fi ọjọ́ tí wọ́n jẹ́rìí rẹ̀, mo fi méjì búra fún yín. Ọjọ́ tí wọ́n jẹ́rìí rẹ̀ náà níjọ́ wo? Òun náà níjọ́ Àràfá. Jẹ́ pé ọjọ́ ńlá ni o. Nínú rẹ̀, ń tó tọ́ka sí pé ọjọ́ yìí ọjọ́ ńlá ni, òun náà ni wípé ààwẹ̀ ọjọ́ yìí téèyàn bá gbà níjọ́ náà nìkan, ká gbọ́ dáadáa o, ààwẹ̀ téèyàn bá gbà níjọ́ Àràfá nìkan, fẹ́ni tó ṣe pé kò sí ní Àràfá ńjọ́ náà, kò gun Àràfá, kò mọ bá wọn ṣe hajj, tíyẹn bá gbààwẹ̀ ọjọ́ kan náà, yóò máa pẹ̀ṣẹ̀ ọdún 7 rẹ̀ fún yàn. Allahu Akbar. Ya laha min ajr. Ẹ wo oore ńlá, ẹ wo ẹ̀san ńlá tó jẹ́ pé èèyàn ò rí nínú kíni, nínú pé èèyàn gbààwẹ̀ ọjọ́ Àràfá. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ní ìgbà tí wọ́n bi nípa pé kí ló retí tẹ̀ ń bẹ fún àwẹ̀ ọjọ́ Àràfá yìí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní yukaffiru sanata al-madiya wa sanata al-qabila. Ó ní àwẹ̀ yìí o, ìmọ̀ ń pa ẹ̀ṣẹ̀ ọdún tí ń parí, ọdún tó kọjá, yóò pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́, yóò tún wá pa ẹ̀ṣẹ̀ ọdún tó ṣe yí pé ń bọ̀, yóò pa méjì rẹ́. Sallallahu alayhi wa sallam. Jàmá, ṣé gbogbo wa náà là ń palẹ̀ mọ́ láti gba àwẹ̀ yìí? Àbí Ọlọ́run Ọba Allah kó má ṣe ìṣe àwẹ̀ yìí, kọ́lọ́n kó má ṣe ìṣe gbígbà rẹ̀, kọ́lọ́n má ṣe ìṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín. Nínú àwọn tó tọ́ka sí pé ọjọ́ yìí tí ń jẹ́jọ́ Àràfá, ọjọ́ ńlá ni, ọjọ́ tó tóbi ni, ọjọ́ tó gbọngbọ́n ni lọ́dọ̀ Ọlọ́run Ọba, òun náà ni wípé ọjọ́ yìí ọjọ́ gbígbàdúrà ni. Ọjọ́ Àràfá yìí ọjọ́ gbígbàdúrà ni tí ò sí iyèméjì ń bẹ láàrin àwọn àfà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní khayru du'a, ó ní àdúrà tó fi lóore jù, àdúrà tó fi dáa jù, tí àdúrà kan ò tún da tó mọ́, òun náà ni àdúrà tí a bá ṣe níjọ́ Àràfá. Jẹ́ pé àdúrà tí a bá ṣe, ohun tá a bá tọrọ níjọ́ Àràfá, ìjọsìn tá a bá ṣe níjọ́ Àràfá, tá a fi ṣe kí ni o, tá a fi tọrọ oore lọ́dọ̀ Ọlọ́run Ọba, òun náà ló lóore jù wájú Ọlọ́run. Ànábì wa Muhammad kò wá dúró mbẹ́, ó wá ní wa khayru ma qultu ana wa nabiyyuna min qabli, àìmí àtàwọn ànábì tó ṣíwájú mi, ọ̀rọ̀ tó yẹ pé a sọ ọgbólóhùn tó ṣe pé òun náà ni a máa ń pè jù níjọ́ Àràfá, òun náà ni gbólóhùn wo? Ṣé gbogbo wa náà la mọ̀? Ọ̀dà ìwọ tó tí ì máa nílé, ìwọ náà kẹ́tì o, òun náà la fẹ́ ká yìí. Gbólóhùn náà ni la ilaha illallah Wahdahu la sharika lah, lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. La ilaha illallah, kò sí ọba kan, kò sí Ọlọ́run kan tó yẹ ń pé ká máa sìn, kò sí ẹnìkan tó ṣe pé ó tọ́ ń pé ká máa sìn tó yàtọ̀ sí tani o, tó yàtọ̀ sí Allah wahdahu, ọba aṣọ́ni, la sharika lah, ọba tó ṣe pé kò ní kíni o, kò ní orogún kankan. Lahul mulk, ọba náà ló ní gbogbo ìjọba, wa lahul hamd, ọba náà ló lọ́pẹ́, wa huwa ala kulli shay'in qadir. Jama, ṣe gbogbo wa náà la máa gbólóhùn yìí? Adúpẹ́ fún ìwọ tó ti mọ̀. Ìwọ náà tó ti wá máa gbólóhùn yìí, nínú ìpalẹ̀mọ́ tó ṣe kalẹ̀ fúnjú Àràfà, òun náà ní pé kò gbìyànjú kó máa gbólóhùn yìí o. Ká tún sọ lẹ́ẹ̀kan sí: la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Àwọn àfáà wa, àwọn olùmọ̀, wọ́n wá ní ìyapa ẹnu lérí pé àdúrà tá a bá ṣe ń jó Àràfà, òun ló lájú fún ta ni? Ṣé fẹ́ni tí ń bẹ ní Àràfà níjọ́ náà ni, abẹ́ni tó ṣe wípé òun náà ń bẹ nínú ìlú rẹ̀ nínú àwọn mùsùlùmí? Àwọn apá kan náà àfáà sọ wípé ẹni tí ń bẹ láràfà nìkan ni o. Ṣùgbọ́n èyí tó pọ̀ jù nínú àwọn àfáà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ àwọn ló tẹ ìwọ̀n, òun náà ní kíni? Òun náà ní pé àdúrà jọ Àràfà fún gbogbo ẹnikẹ́ni olóore. Kódà ó débi wípé olùmọ̀wọ́ àgbà ni tí a mọ̀ sí Ibn Abdulbar, Ibn Abdulbar, wọ́n sọ fún wa pé minal fiqh, nínú pé èèyàn gbọ́ ẹ̀sìn yé, nínú àgbọ́yé ẹ̀sìn, òun náà ní kíni o? Òun náà ní pé kí èèyàn mà anna du'a yawmi Arafa afdal, kí èèyàn mọ̀ wípé àdúrà jọ Àràfà ó ní oore. Jẹ́ pé gbogbo ohun tí èèyàn bá fẹ́ tọrọ níjọ́ náà, kí á gbìyànjú ká máa tọrọ, ká gbìyànjú ká sora wa mọ́ Ọlọ́run Ọba lọ́rùn, ká gbìyànjú ká máa sunkún sọ́lọ́run Ọba lọ́rùn níjọ́ náà. Abẹ́ Ọlọ́run Ọba wa kó má ṣe ìgbà àdúrà wa níjọ́ náà o. Gbogbo ibi títí ń ta ẹnì kọ̀ọ̀kan wa, títí ń ro ẹnì kọ̀ọ̀kan wa, ibi tí ń ní ẹnì kọ̀ọ̀kan wa lára, Ọlọ́run má ṣe ìbá wa ká ìnira kó nínú ọdún yìí. Ọlá àti tóbi ọba náà, ọlá àjẹkànṣo rẹ̀. Jama, nínú àwọn ọlá tí ń bẹ fún ọjọ́ Àràfà, ó ṣe pé tó ṣe pé a lè mọ kàtá, òun náà ní wípé ọjọ́ yìí, òun náà ní ọjọ́ tó ṣe wípé ó jẹ́ ọjọ́ gbẹdẹ̀ kìyàmà. Káwa náà wò báwọn èèyàn ṣe máa ń pọ̀ bíbà, tó ṣe wípé kò fẹ́ẹ̀ sí àpéjọ kan láyé. Àwọn èèyàn ń lọ wo bọ́ọ̀lù, kò tí ì tó bẹ́ẹ̀ o. Àwọn èèyàn ń lọ wo àwọn nǹkan, kò tí ì tó bẹ́ẹ̀ o. Àwọn èèyàn ń pé wọ́n ń péjọ sáwọn àyè kan. Kódà àwọn kan náà ti dé lónìí, àwọn náà ní àwọn ń lọ pèlerinage. Wọ́n wá kóra wọn jọ sáyè kan, wọ́n fi máa ṣe ránù. Wọ́n kóra wọn jọ sáyè kan, wọ́n fi máa ṣe bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n tẹ́ bá wo iye wọn, ẹ rí i pé kí ni o, díẹ̀ tíntín náà ló jẹ́ níbi kí ni o, níbi iye èèyàn tí ń ṣe kí ni o, tí wọ́n ń ṣe iṣẹ́ hajj fún Ọlọ́run Ọba lọ́dọọdún. Jẹ́ pé eléyẹn gan lára ń tọ́ka fún wa pé Ìsìláàmù wa yìí, ẹ̀sìn kan ni tó ṣe pé ẹ̀sìn aṣọ ni, ẹ̀sìn tó yẹ pé Ọlọ́run Ọba àlekè ọlá ó tẹ́wọ́ gbà ni. Káwa náà wò nínú tí ń tọ́ka fún kíni o, nínú tí ń tọ́ka wípé ọjọ́ yìí, ọjọ́ Àràfá yìí, ọjọ́ ńlá ni. Òun náà ni wípé kómi ohun téèyàn lè ṣe nínú iṣẹ́ hajj, tírú ẹni bẹ́ẹ̀ kò bá tí ì dúró ní Àràfá, kò tí ì ṣe hajj. Ǹjẹ́ pé ẹni tó ṣe wípé ó dé Mẹ́kà, ó ṣe tawaf, ó ṣe as-sa'yu bayna Safa wal Marwa, ó rìn láàrin Safa àti Marwa, ó gbé ihram, ó wá ṣe gbogbo nǹkan, kò wá dé Àràfá níjọ́ kẹsàn-án yìí, irú ẹni bẹ́ẹ̀ ó pàdánù o, ó pàdánù owó, ó tún pàdánù àsìkò. Ǹjẹ́ pé irú ẹni bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbìyànjú ká sọ fún yín pé ó ti ń ṣe hajj o títí di ìgbà tó ṣe kíni o, títí di ìgbà tó fi jẹ́ ẹni tó ṣe pé ó wà nínú ẹni tó ṣe kíni o, ó dúró ní Àràfá. Nínú àwọn ọlá tí ń bẹ fún ọjọ́ yìí, òun náà ní pé ọjọ́ yìí ọjọ́ gbẹdẹ̀ kìyàmà, nítorí pé báwọn èèyàn ṣe ń dúró níwájú Ọlọ́run Ọba níjọ́ náà, tó ń gbé àwọn èèyàn dúró, wọ́n pọ̀ bíbá ní Àràfá. Gbogbo ẹnì kọ̀ọ̀kan nínú ọkùnrin, wọ́n wọ aṣọ funfun, wọ́n sì wọ aṣọ funfun yìí lérí ìwàsí kan náà. Gbogbo wọn wọ́n máa pe gbólóhùn kan náà ìpè labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'ma laka wal mulk la sharika lak. Káwa náà wò bí a ṣe dúró níjọ́ náà, bẹ́ẹ̀ náà lápadà dúró wájú Ọlọ́run Ọba o. Bí gbogbo wa ṣe wọ aṣọ funfun níjọ́ náà, bẹ́ẹ̀ náà náà padà ṣe wọ aṣọ funfun fẹ́ni kọ̀ọ̀kan wa níjọ́ tí a bá fẹ́ ṣe kíni o, tí a bá fẹ́ kó láyé. Jẹ́ pé ọjọ́ yìí, ọjọ́ kan ni tó ṣe pé mùsùlùmí gbọ́dọ̀ máa ronú sí àwa tá à ń bẹ lé nínú ojúṣe wa níjọ́ náà. Òun náà ní pé alhamdulillah, Ọlọ́run ti kẹ́ wa lónìí. Gbogbo ohun tá ń ṣe lọ́hùn lẹ́ẹ̀kan náà, á máa rí lẹ́ẹ̀kan náà ní kedere. Báwọn yẹn ṣe ń ṣe kíni o, báwọn yẹn ṣe pọ̀ ní Àràfà, káwa náà mọ̀ wo báwọn yẹn ṣe pọ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni gbogbo wa náà gan la á ṣe pọ̀ tá dùn wájú Ọlọ́run Ọba níjọ́ gbẹdẹ̀lì kìyàmà. Bá ṣe wọ aṣọ funfun yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n wọ aṣọ funfun fẹ́ni kọ̀ọ̀kan wa, bẹ́ẹ̀ náà náà sì ti ń wọ̀ fáwọn bàbá wa látàná wa, bẹ́ẹ̀ náà ni wọ́n padà wọ̀ fáwa náà táwa náà fi dóńbò á fi dó wájú Ọlọ́run Ọba tó rà díjọ́ gbẹdẹ̀lì kìyàmà. Tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ bẹ̀rù Ọlọ́run Ọba o. Kámọ̀ yìí pé ọjọ́ kan bẹ́ẹ̀ turja'una fihi ila Allah, tó yẹ pé a ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Tó bá mọ̀ pé ó ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, ń tọ́ Ọlọ́run Ọba bẹ̀ ń gbé kò ṣe ilé ayé tó fẹ́rẹ̀ jíṣẹ́ rẹ̀ fọlọ́run Ọba yìí, gbìyànjú kó bójú tó dáadáa. Eléyìí náà ni ọlá ńlá tí ń bẹ fún kíni o, tí ń bẹ fún yawmu Arafa, ọjọ́ Àràfá, tó ṣe pé àníká mú díẹ̀ nínú rẹ̀ ká fi ṣera wa láǹfààní. Ọlọ́run Ọba balẹ̀ ọlá là ń bẹ̀ gbogbo àwa tó ṣe pé a lọ dúró ní Àràfá lọ́dún yìí, a lọ ṣe hajj lọ́dún yìí, Ọlọ́run bá ṣe yìí ṣe kíni o, Ọlọ́run bá ṣe ìpawọ́ hajj sẹ́ni kọ̀ọ̀kan wa lápò. Nínú ọjọ́ yìí, fẹ́ni tí ò wá sí ní Mákà, irú ẹni bẹ́ẹ̀, gbogbo ọ̀nà láti máa ń pé ọlá ń bẹ fún ọjọ́ yìí. Kí làwọn iṣẹ́ olóore téèyàn lè máa ṣe, téèyàn máa gbìyànjú rẹ̀ tí wọ́n fi sún Ọlọ́run Ọba nínú ọjọ́ yìí? Àbí àkànjíjọ́ náà lásán ni, a kàn máa wòra wa bẹ́ẹ̀ ni, a ní wòra wa bẹ́ẹ̀. Àwọn àfa jazahumullah khaira, wọ́n ṣe kí ni o, wọ́n ka díẹ̀ fún wa nínú àwọn iṣẹ́ olóore tó jẹ́ pé a lè máa ṣe nínú ọjọ́ náà. Àkọ́kọ́ nínú iṣẹ́ olóore, òun náà ni wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tọ́ka fún wa gẹ́gẹ́ bá ṣe sọ tẹ́lẹ̀ nípa wípé ká máa gbàwẹ̀ lọ́jọ́ yìí, wípé àwẹ̀ ọjọ́ yìí ó ṣe kí ni o, olóore. Jẹ́ pé ìwọ náà gan lára mùsùlùmí, àǹtí mi, ẹ̀gbọ́n mi, bọ̀dá mi, alábàágbé mi, dákun torí Ọlọ́run, tó bá dijọ́ náà, ìwọ náà gan lára wà nínú àwọn tó ṣe kí ni wọ́n gba àwẹ̀ ńjọ́ náà. Nítorí pé ẹ̀yàn kan ò mà nínú wa bóyá tí a bá ṣe àràfá yìí, tí àràfá ọdún yìí tó bá bá wa láyé, àmà àní àmàdájú pé àràfá ọdún tí ń bọ̀ yóò bá wa láyé. Tó bá yẹ pé àbá ní àmàdájú, àwa rí occasion, a rí kí ni o, a rí occasion láti jẹ́ pé ká ṣe kí ni, ká pa ẹ̀ṣẹ̀, kọ́lọ́n fi pa ẹ̀ṣẹ̀ ọdún 2 rẹ fún wa, ọdún tí ń parí lọ àti ọdún tí a fẹ́ mú tá àti ìmọ̀ bí ta fẹ́ parí ọdún yẹn sí. Àtó bá jẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbìyànjú ká ṣe kí ni o, ká gbààwẹ̀ ẹjọ́ náà. Anabiya Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí a ṣe kà á fúnra tẹ́lẹ̀, anabiya Muhammad sọ fún wa, wọ́n bi anabiya Muhammad wípé kí lóore tí ń bẹ nínú àwẹ̀ ọjọ́ yìí. Anabiya Muhammad sọ wípé ìmọ̀ ń pa ẹ̀ṣẹ̀ ọdún tó kọjá àti ọdún tí ń bọ̀, ìmọ̀ ń pa rẹ́. Nínú ẹgbàá wa mi, anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó ní ahtasibu ala Allah an yukaffira as-sanata allati qablaha was-sanata ba'da. Anabi sọ fún wa pé òun ní ìrànkàn lọ́dọ̀ Ọlọ́run Ọba ìgbé kọ́lọ́ Ọba fi àwẹ̀ ọjọ́ kan nì kó fi pa ẹ̀ṣẹ̀ ọdún tó síwájú rẹ̀, kó fi pa rẹ́, ẹ̀ṣẹ̀ ọdún tó sì wá lẹ́yìn àwẹ̀ náà lẹ́ẹ̀kan náà, kọ́lọ́run fi pa rẹ́. Jẹ́ pé abẹ́ Ọlọ́run Ọba Allah kó má ṣe ìgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kó má ṣe ìkẹ́ wa, kó má ṣe ìfún wa ní okun àti agbára láti jẹ́ pé ká ṣe kí ni o, ká gba àwẹ̀ yìí. Ọlá títóbi ọba náà, ọlá àjẹkànṣe rẹ̀. Nínú àwọn iṣẹ́ tó jẹ́ àwọn iṣẹ́ olóore tó tọ́ fún mùsùlùmí pé ká máa gbìyànjú ká máa ṣe nínú àsìkò yìí, òun náà ni wípé al-iktharu mina takbir yawmi Arafa. Nínú ọjọ́ Àràfá yìí, ó dáa fún mùsùlùmí kó gbìyànjú láti máa ṣe kíni o, láti máa pèrè Ọlọ́run Ọba, láti máa gbé Ọlọ́run Ọba tóbi ní ọjọ́ yìí. Ó dáa gan fún mùsùlùmí, nítorí pé ọjọ́ yìí, ọjọ́ Àràfá, ọjọ́ kan nínú àwọn ọjọ́ márùn tó jẹ́jọ́ ọdún. Gẹ́gẹ́ bá yìí sọ fúnra wa tẹ́lẹ̀, a rí i pé ọjọ́ àkọ́kọ́ tó jẹ́jọ́ ọdún Fáwọn tó ṣe pé wọ́n dúró ní Àràfà, òun náà níjọ́ wo? Òun náà ní ọjọ́ Àràfà yìí. Jẹ́ kí báwọn ṣe wà lọ́hùn, ọjọ́ ọdún wọn ni wọ́n ń bẹ, inú ayọ̀ ni wọ́n ń bẹ, nítorí pé ọjọ́ òní gangan ni wọ́n di ẹni tó ṣe kíni o, tó ṣe ìjọsìn ńlá yìí fún Ọlọ́run ọba àlekè ọlá. Ó wá da fẹ́nikẹ́ni tí ń bẹ níbikíbi láàyè káàyè lórílẹ̀ ayé wípé kó gbìyànjú kóun náà máa bẹ nínú ẹni tó ṣe pé wọ́n máa gbé Ọlọ́run ọba tóbi, wípé Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìmáa gbé Ọlọ́run ọba tóbi tá a fẹ́ máa gbé Ọlọ́run ọba tóbi yìí, a gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe wípé kí Ọlọ́run ọba àlekè ọlá kó ba lè gbà lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, nítorí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ma kabbara mukabbirun illa bushir, ẹnìkan ò ní sọ Allahu akbar àyàfi pé kọ́lọ́run ọba kó fún ní ròdùnú. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe fún wa ní ròdùnú, ìró aljanna, ìró oore tó yẹ pé àlérò, Ọlọ́run ṣe ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Alhamdulillah, akí Ọlọ́run ọba, ọba tó ṣe pé òun náà lọ́ba oníkẹ̀, ọba aláàánú. Àtọ̀rọ̀ ìkẹ́ ìgẹ̀ lẹ́ẹ̀kan sí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́ẹ̀kan à ń ṣàlàyé fúnra wa bọ̀ nípa àwọn iṣẹ́ olóore tó jẹ́ pé a máa ṣe ní ọjọ́ yìí tí ń jẹ́jọ́ Àràfà, tó jẹ́ pé tí a bá ti ń ṣe é, Ọlọ́run ọba àlekè ọlá yóò máa ṣe kí ni o, yóò máa sún wa mára rẹ̀, tó jẹ́ pé àfìmọ́gbore tó pọ̀ níwájú Ọlọ́run ọba. Nínú àwọn iṣẹ́ rẹ̀ yìí, a ti ká àwẹ̀ fúnra wa tí ń jẹ́ ohun tí a mọ̀ sí asiyam. Àwẹ̀ ẹjọ́ Àràfà yìí, àwẹ̀ ńlá ni o. Ìjẹ́ ń pè èmi àti yín ká gbìyànjú ká lánìyà, ká ṣe kí ni o, ká palẹ̀ má de àwẹ̀ yìí. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe ṣe àwẹ̀ yìí ní ìrọ̀rùn fún wa. Nǹkan kejì tí a mẹ́nubà, òun náà ni ìmáa gbére Ọlọ́run ọba tóbi pẹ̀lú gbólóhùn Allahu Akbar, nítorí pé ọjọ́ yìí ọjọ́ kan nínú àwọn ọjọ́ ọdún, ọjọ́ kan sì ni inú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tó ṣe pé Ànábì Muhammad sallallahu alaihi wa sallam tó tọ́ka rẹ̀ fún wa pé kò sí iṣẹ́ kan téèyàn bá ṣe lásìkò kan tọ́lọ́run wá fẹ́ràn títí tó wá tó iṣẹ́ téèyàn ṣe nínú ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. Ká gbìyànjú ká mójútó. Àmọ́ ìmáa gbérí Ọlọ́run ọba tóbi tá à ń sọ yìí ní àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, ó pín sọ́nà méjì. Àná àkọ́kọ́, òun náà ní nípa àwọn tí a mọ̀ sí atakbiratul mutlaqa, àwọn tí a mọ̀ sí ìmáa gbérí Ọlọ́run ọba tóbi tó jẹ́ ti gbogbo ìgbà, tó ṣe pé wọn ò so mọ́ àsìkò kankan. Eléyẹn ti bẹ̀rẹ̀ o láti ijọ́ àkọ́kọ́ Zulhijja tí a ń bẹ nínú rẹ̀ yìí. Jẹ́ pé ní àtijọ́ àkọ́kọ́ Zulhijja, ó tọ́ fún mùsùlùmí wípé ká máa ṣe kí ni o, ká máa ní Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd. Ká gbìyànjú ká máa sọ. Ṣùgbọ́n tó bá ti wá di àárọ̀ ọjọ́ Àràfà, tí a bá ti kí sọlátul fajr, tá ti kírun ọ̀ranyàn tàṣùbà ní ibùṣe, ó ti di pé ká máa ṣe ohun tí ń jẹ́ ìgbérí Ọlọ́run ọba tóbi tí Ọlọ́run ọba so mọ́ àsìkò, tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó so mọ́ àsìkò fún wa. Ó tún tán pé ká bẹ̀rẹ̀ sí ṣe òun náà gan lára. Eléyìí báyìí, a máa ṣe lẹ́yìn irun kọ̀ọ̀kan, a máa ṣe lẹ́yìn irun kọ̀ọ̀kan bẹ́ẹ̀ látàṣùbà ọjọ́ Àràfà títí fi dé al-asr ọjọ́ kẹrin lẹ́yìn kíni o, lẹ́yìn iléyá. Jẹ́ pé lẹ́yìn ìgbà tá a bá ṣe iléyá, ọjọ́ àkọ́kọ́, ọjọ́ kejì, Ọjọ́ kẹta lẹ́yìn iléyà, tí a bá ti kí àlásàrì, tí a bá ti kírun asìrì bùṣe lẹ́ẹ̀kan náà, ǹjẹ́ pé kí ni tán nìyẹn? Ìgbéri Ọlọ́run ọba tóbi yẹn ó tán nìyẹn ní táwọn sí mutlaqata sọmásìkò òun náà gan lára ó ṣe kí ni o, ó tán nìyẹn. Nínú àwọn iṣẹ́ olóore jama tó yẹ pé ká mójútó lásìkò yìí, òun náà ni pé al-iktharu minan nawafili wa dhikr. Ó tọ́ fún wa ìgbé ká gbìyànjú kí a lékún nínú tí ń jẹ́ àwọn náfìlà. Náfìlà kò bá jẹ́ ti ìrun, ká gbìyànjú ká lékún nínú rẹ̀ níjọ́ náà. Ǹjẹ́ pé ìjọ́ náà a gbọ́dọ̀ gbìyànjú ká mọ̀ wípé ọjọ́ ni a ṣe àwọn tí ń jẹ́ àwọn nàwáfìl tó jẹ́ àwọn nàwáfìl ọ̀ràn, tó jẹ́ àwọn nàwáfìl tó súnmọ́ ìrun, gẹ́gẹ́ bí náfìlà méjì tó ṣe pé a máa ń yàn ká tó ṣe kí ni o, ká tó kírun àsùbá. Náfìlà méjì àbí mẹ́rin tó ṣe pé a máa ń ṣe kó tó ní pé a kírun zuhur, méjì àbí mẹ́rin tó ṣe pé a máa ń ṣe níkẹyìn ìgbà tá a bá kírun zuhur bù ṣe, mẹ́rin méjì tá a máa ń ṣe kó tó ní pé a ṣe kí ni o, a kí sọlátul Asr, méjì tá a máa ń kí lẹ́yìn sọlátul magrib àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A gbọ́dọ̀ gbìyànjú ká mójútó àwọn náfìlà yìí. Inú àwọn náfìlà tó yẹ pé ká mójútó níjọ́ náà, òun náà ní kíni o, òun náà ní irun duha. Òun náà ní kíni, irun tí a mọ̀ sí duha. Níjọ́ náà ká gbìyànjú ká ṣe kíni o, nínú tá a fi sún Ọlọ́run ọba níjọ́ náà, òun náà ní ká ṣe kíni o, ká gbìyànjú ká máa ṣe sọ̀látù duha. Nítorí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith kudisi, Ọlọ́run sọ fún wa yìí pé ẹrú kan ò ní súnmọ́ òun Ọlọ́run ọba pẹ̀lú nǹkan kan tí òun wá fẹ́ràn títí tí ó dàbí ohun tó ṣe kí ni o, tó dàbí ohun tó òun Ọlọ́run ọba pa á láṣẹ. Ìyẹn pé tábà kírun ọ̀ràn yẹn bù ṣe, á tún máa ṣe kí ni o, á tún máa yan náfìlà sí rí ẹ̀. Náfìlà yẹn yóò máa mú wa súnmọ́ Ọlọ́run ọba. Nínú àwọn tá a mójútó níjọ́ náà, òun náà ni wípé ká gbìyànjú láti máa ṣe ìrántí Ọlọ́run ọba tó pọ̀. Ǹjẹ́ pé ọjọ́ náà téèyàn bá ti jí láàárọ̀, fẹ́ni tó yẹ kó mẹ̀sìn rẹ̀ dáadáa, kó gbìyànjú láti ṣe ohun tí ń jẹ́ ìrántí Ọlọ́run ọba tá a máa ń ṣe ní ìgbà tí a bá jí. Ọjọ́ òní ọjọ́ àràfá ni, gbogbo àwọn tí ń jẹ́ ìrántí Ọlọ́run ọba tó yẹ pé kì í ṣe lọ́jọ́ náà ìní fọ̀kànlẹ̀. Lẹ́yìn eléyẹn, níkẹyìn ìgbà téèyàn bá kírun ọ̀ràn yẹn bù ṣe, kí yẹn má dìde lẹ́ẹ̀kan náà, kí yẹn gbìyànjú kí yẹn tún rántí Ọlọ́run ọba níbẹ̀ ni náà. Tí yẹn bá rántí Ọlọ́run ọba bù ṣe, kí yẹn gbìyànjú kí yẹn tẹ́wọ́ síwájú Ọlọ́run ọba, kí yẹn tọrọ nínú oore Ọlọ́run ọba. Fa idha faraghta fansab wa ila rabbika farghab. Jẹ́ pé ká gbìyànjú ká náwó wa sọ́jú Ọlọ́run ọba, ọ̀dọ̀ Ọlọ́run ọba, ká sì tọrọ oore tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba. Àbí Ọlọ́run ọba náà kó má ṣe ṣe oore ọwọ́ ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Iná àrántí Ọlọ́run ọba tó yẹ pé a gbọ́dọ̀ gbàgbé níjọ́ náà, òun náà ni àwọn tí ń jẹ́ azkar, azkaru sabah, azkaru masa, àwọn tí ń jẹ́ ìrántí Ọlọ́run ọba tá a máa ń ṣe láàárọ̀ àti èyí tá a máa ń ṣe láṣálẹ́, ká gbìyànjú ká mójútó eléyìí. Kódà ń bẹ nínú àwọn ẹni rí àná tó ṣe pé tó bá dijọ́ àràfà, èyí táwọn máa sáré káàkiri, tẹlifíṣàn sọ pé à òun fẹ́ lọ ra tìmátì tó ń fẹ́ fi ṣe ẹran níjọ́ ọdún, òun ò tí ì repo, òun ò tí ì lọ gbaṣọ àwọn ọmọ lọ́dọ̀ tàyẹ̀, òun ò tí ì lọ ṣe gbá, òun ò tí ì lọ ṣàwo. Ọjọ́ òní àwọn ẹni rí àná wọn máa ń gbé ọjọ́ òní kalẹ̀, gbogbo ohun tí ó di wọn lọ́wọ́ wọ́n máa ń yanjú gbogbo ẹ̀kọ́ tó dijọ́ náà. Tó bá dijọ́ náà, wọ́n jókòó lé wọn ní lọ́bì kankan. Kí náà fẹ́ máa ṣe? Wọ́n máa ṣèrántí Ọlọ́run ọba. Kí náà fẹ́ máa ṣe? Wọ́n máa ka Al-Qur'an. Kí náà fẹ́ máa ṣe? Wọ́n gbàwẹ̀ níjọ́ náà. Kí náà fẹ́ máa ṣe? Wọ́n máa ṣe kí ni o? Wọ́n máa gbọ́ kútùbà ìjọ àràfà. Àwọn nǹkan tó jẹ́ oníranàrà nǹkan tó yẹ pé ká máa ṣe, wọ́n máa ṣe níjọ́ náà. Jẹ́ pé ibi táwa ní kí ni o, ká máa ṣèrántí Ọlọ́run ọba kíkọ̀. Ní gbogbo ìgbà tí a bá fẹ́ jẹun, ní gbogbo ìgbà tí a bá ń bọ́ta kó nílé wa níjọ́ náà, ká máa gbìyànjú ká máa ṣèrántí Ọlọ́run ọba tó yẹ pé ká ṣe ká tó jáde. Tá a bá ń padà wọlé, ká máa ṣèrántí Ọlọ́run ọba tó yẹ pé ká ṣe ká tó wọlé. Gbogbo eléyìí yóò máa mú wa súnmọ́ kí ni o, yóò máa mú wa súnmọ́ Ọlọ́run ọba. Nítorí pé Ọlọ́run ọba àlekè ọlá ó sọ fún wa ní pé liyashhadu manafi'a lahum, káwọn èèyàn bá lè ṣe kí ni o, kán bá lè wá jẹ nínú oore tí ń bẹ nínú hajj fáwọn èèyàn tó lọ hajj. Àrí ṣùgbọ́n Ọlọ́run bá parí àyà yẹn, Ọlọ́run ní wa yadhkuru ismallah fi ayyamin ma'lumat, kán bá lè máa ṣe ìrántí Ọlọ́run ọba nínú àwọn ọjọ́ tó ṣe kí ni o, ọjọ́ tó tí a ti mọ̀ kalẹ̀ tẹ́lẹ̀. Jẹ́ pé ọjọ́ mẹ́wàá ni ká bá lè máa ṣe ìrántí Ọlọ́run ọba nínú rẹ̀. Jẹ́ pé nínú ìrántí Ọlọ́run ọba tá a máa ṣe, òun náà ni àwọn takbirat ń bẹ, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Àwọn eléyìí ń bẹ nínú ìrántí Ọlọ́run ọba tá a máa ṣe. Nínú ìrántí Ọlọ́run ọba tá a máa ṣe ní ọjọ́ náà, Òun ní pé ká máa dúpẹ́ fọlọ́wọ́ ọba. Inú ọ̀rọ̀ tí Ọlọ́wọ́ ọba tá a máa ṣe nínú ọjọ́ náà, òun náà ní la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir, tàti tọ́ka wa sí tẹ́lẹ̀ ni. Nínú ọjọ́ náà kan náà, nínú àwọn nawafil tá a máa ṣe, òun náà ni wípé ká gbìyànjú ká máa ṣe sàárà ńjọ́ náà, nítorí pé iṣẹ́ olóore ni tánàbíà Muhammad sallallahu alayhi wa sallam tó sì tọ́ka fún wa pé ma min ayyamin al-amalu salihu fihinna ahabbu ila Allah, wípé kò sí ọjọ́ kan nínú àwọn ọjọ́ ayé tó ṣe pé iṣẹ́ olóore téèyàn bá ṣe nínú rẹ̀ ó lọ́lá, Ọlọ́run wá fẹ́ràn rẹ̀ tó èyí téèyàn bá ṣe níjọ́ yìí nínú àwọn ọjọ́ yìí. Nínú àwọn ọjọ́ náà láti wá rí kíni, nínú àwọn ọjọ́ mẹ́wàá náà láti wá rí jọ́ Àràfá. Ǹjẹ́ pé ká gbìyànjú, tó bá yẹ pé sàárà ni wọ́n lè ṣe, gbìyànjú kó ṣe sàárà ńjọ́ náà. Àwọn tó ṣe pé ó kù díẹ̀ káàtó fún tí wọ́n tà tí ì máa bá ṣe fẹ́ ṣọdún gbà, ohun tí o bá lè ṣe fún wa ní ìrànlọ́wọ́, gbìyànjú kó ṣe fún wa ńjọ́ náà. Níjọ́ náà, ohun tó bá lè ṣe kí ni o, ohun tó bá lè gbìyànjú kó ṣe ránṣẹ́ sáwọn ẹbí rẹ káwọn náà bá lè fi ṣọdún ní ìdùnnú nínú sàárà, gbìyànjú má gbàgbé wọn. Àwọn ọmọ òrukàn tá ń bẹ ládùúgbò rẹ ńkọ́, gbìyànjú kó rántí tiwọn náà. Àwọn opó tó ṣe pé ìnira ti bá wọn báyìí, wọn ò mọ bọ́n ṣe ṣègbésí ayé wọn gbà, ǹjẹ́ ó yẹ pé ká gbàgbé àwọn náà? Kú yẹ pé ká gbàgbé wọn. Ǹjẹ́ pé níjọ́ náà ọjọ́ kan ní tó yẹ pé mùsùlùmí lè gbìyànjú láti ṣe kíni o, láti ṣàlékún sàárà, láti fi gbóore lọ́dọ̀ Ọlọ́run ọba, nítorí pé gbogbo eléyìí ó wọ abẹ́ al-amalu salih, ó wọ abẹ́ iṣẹ́ rí. Nínú ọjọ́ náà kan náà, fẹ́ni tó ṣe pé àwọn ẹbí rẹ̀ wọ́n ń bẹ lọ́nà jíjìn, ó ti lọ́wọ́ wọn ti pẹ́, tó bá rí pé a mo ṣe ìjọsìn nílé títí, nínú ìjọsìn tí èèyàn tún lè ṣe ń jọ náà ní pé ká ṣe kí ni o, ká lọ bí àwọn ẹbí wa wò, nítorí pé eléyẹn yóò múnú wọn dùn, eléyẹn yóò jẹ́ pé à ń sokùn ẹbí pọ̀, tí àwa náà sì ti mọ ipò tí ká máa sokùn ẹbí pọ̀ ń bẹ nínú Ìsìlámù wa yìí. Nínú tá a máa ṣe níjọ́ náà tá a fi máa súnmọ́ Ọlọ́run ọba, òun náà ni wípé ká gbìyànjú àárín èèyàn méjì tí ò dá tẹ́lẹ̀, a lè tún àárín wọn ṣe. Tẹ̀gbọ́n-tàbúrò tí wọn ò kíra wọn mọ́, tẹ̀bí àtará tó ṣe pé wọ́n yan ara wọn lóde, àwọn aládùúgbò méjì tá ń bẹ ní mọ́ṣáláṣí yìí tí wọ́n ń jà látijọ́ yìí, ǹjẹ́ ẹ ti parí ìjà láàrin wọn? Ọjọ́ Àràfà ọjọ́ ńlá ni o. Ọjọ́ Àràfà yẹn lè pè àwọn méjì jókòó níkẹyìn ìgbà tá a bá kí àsùbá kò ṣe, bàbá kíní ẹ jókòó, bàbá kíní ẹ̀yin náà ẹ jókòó ń bí yìí, ọ̀dà afẹ́ bá yín sọ̀rọ̀ ni. Ǹjẹ́ ń tẹ́ ń fà látijọ́ yìí, tẹ́ ń fà látijọ́ yìí, tí Ọlọ́run ò ní kó ti já sọ́wọ́ ẹnìkan nú ẹ̀yin méjèèjì, ǹjẹ́ kò tó gbé kẹfì kíní yìí lẹ̀ báyìí? Ẹ fi ilẹ̀ fọlọ́run, kẹ wá fi ọjọ́ ni, ọjọ́ ńlá ni, kẹ fi dẹ́rù bà wọ́n. Ẹ rí i pé ọjọ́ ni tí ẹ bá gbé wọn jókòó, tẹ bá bá wọn sọ̀rọ̀, tẹ bá ọ̀tún sọ̀rọ̀, tẹ bá òsì sọ̀rọ̀, tẹ ṣe kí ni o, tẹ tù wọ́n nínú, Ọlọ́run lè tara ọjọ́ ni kó fi ṣe kí ni o, kó fi ní káàrin wọn dán, táàrin wọn bá dán, oore ńlá lẹ̀ yẹ gbà lọ́dọ̀ Ọlọ́run o. Nínú iṣẹ́ rẹ ni o, àbí kì í ṣiṣẹ́ rẹ? Inú iṣẹ́ rẹ lòun náà ń bẹ. Nínú iṣẹ́ rẹ òun náà ní pé ká gbìyànjú láti máa ka Qur'an, kitabullah, ká máa ka ohun tí ń jẹ́ al-Qur'an, nítorí pé al-Qur'an ni ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, kò sì sí ìrántí Ọlọ́run ọba kan tó tó al-Qur'an. Jẹ́ pé fún ìwọ tó máa al-Qur'an ká, gbìyànjú kó máa ka al-Qur'an. Ìwọ tó máa al-Qur'an ká náà gan lára, èyí tó fi jókòó tó yẹ kó music ló máa gbọ́, gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n òun ló máa gbọ́ sétí, gbìyànjú kó jókòó wá, wó jókòó kó wá tàn ó máa kà ni, àmọ́ ó sáà lè gbọ́, Ọlọ́run sáà fún ẹ létí nígbà tó Ọlọ́run ní kò máa kà. Ó wá jókòó máa gbọ́ al-Qur'an. Allah akbar, ọ̀rọ̀ ló dùn tó báyìí. Ẹ̀rí níkẹyìn ìgbà tá a bá gbọ́ gbogbo eléyẹn, tá à ń ṣe kí ni o, tá à ń ṣe gbogbo ìjọsìn ni, yóò máa fà á tó yẹ pé a máa ṣe kí ni o, a máa súnmọ́ Ọlọ́run ọba, a máa ṣe kí ni o, a máa súnmọ́ Ọlọ́run ọba láti gbòòrè lọ́dọ̀ Ọlọ́run ọba. Ní ìgbà tí Ànábì Muhammad tí wọ́n bi léèrè nípa àwọn ọjọ́ ìtànàbí sọ fún yín pé kò sí ọjọ́ kan tó lóore tó iṣẹ́ rẹ̀, iṣẹ́ olóore téèyàn bá ṣe nínú rẹ̀ ó lóore tó àwọn ọjọ́ yìí. Wọ́n bí Ànábì pé walal jihadu fi sabilillah, ǹjẹ́ ẹni tó bá ṣe jihad sójú ọ̀nà Ọlọ́run ọba, tá sì ti mọ̀ pé jihad náà ni iṣẹ́ olóore tó fi lágbára jù, ṣé lẹ́yìn náà gan lára kò ní lọ́lá tó kí ni o, kò ní lọ́lá tó ẹni tó ṣe iṣẹ́ olóore nínú mẹ́wàá ọjọ́ yìí, nínú mẹ́wàá yìí, àbí níjọ́ Àràfá yìí, kò ní lóore tó ni? Ànábì ni kódà ẹni tó bá ṣe jihad gan láwọn lè lóore tó, Ọlọ́run bò nífẹ̀ẹ́ tó èyí tí wọ́n bá ṣe nínú mẹ́wàá yìí. Tọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó wá sọ fún wa pé àyàfi èèyàn kan o tó ṣe pé òun tiẹ̀ ó jáde, ó fi lélẹ̀, ó fọ̀nà lẹ̀, ó wá kó gbogbo nǹkan àní rẹ̀ ní dúkìá, Ó wá lójú ọ̀nà Ọlọ́run, ó wá ń fi gbogbo kìnìún ìjagun sójú ọ̀nà Ọlọ́run ọba títí àtòun àtowó àti dúkìá àti gbogbo tó ní yányá wọ́n parẹ́, ọ̀kan nù ò padà wálé mọ́. Ẹni yẹn nìkan ló lè lóore lọ́dọ̀ Ọlọ́run ọba tó ẹni tó ṣe kíni o, tó ṣiṣẹ́ olóore nínú ọjọ́ 10 yìí, àbí tó ṣiṣẹ́ olóore nínú kíni o, nínú ọjọ́ Àràfá yìí. Jẹ́ pé tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ gbìyànjú ká mójútó ìjọsìn náà ọjọ́ náà o. Ká má fi ìjọsìn wa ráre o, ká má fàsìkò wa ṣòfò, ká má fàsìkò wa rojọ́, ká má fàsìkò wa ta tẹ́tẹ́, ká má fàsìkò wa ta lúdò, ká má fàsìkò wa ta sípà. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣàì fi wá ṣe kòńgẹ́rẹ́ níjọ́ náà, kọ́lọ́n kó má ṣe ìṣe wa lólóríire níjọ́ náà. Nínú àwọn tó yẹ pé ká mójútó níjọ́ náà, tó yẹ pé ká mójútó, kódà tí àǹfààní rẹ̀ padà sọ́dọ̀ tiwa náà, àwa náà la àǹfààní rẹ̀, òun náà ní pé ká mójútó ìbẹ̀ lọ́hùn, ká máa sunkún sọ́lọ́hun ọba lọ́rùn níjọ́ náà. Ẹ rí i pé lásìkò tá à ń bẹ̀ yìí tí gbogbo nǹkan wọ́n tó wò tó sí, ẹnì kọ̀ọ̀kan náà ló mọ ohun tí ń kan nínú ilé. Ẹlòmíì ò wá jáde, ó wà lọ́dọ̀ àfáà kan, yóò máa sunkún: "Àfáà, ẹ gbà mí, àfáà, ẹ má gbà mí, àfáà, ẹ ṣàánú mi, àfáà, ẹ mọ ohun tí mo lè ṣe máa." Àwọn tó lè ṣe la fẹ́ sọ fún ẹ yìí. Ẹ kì í ṣe pé ká lọ sunkún sáfáà kan lọ́rùn, nítorí pé àfáà ohun tó dé yìí, ó dé, ó kan àfáà gan lára, ó kan ọmọlé kéwú, ó kan jàmá, kódà bàbá ìmáàmù àdúgbò yìí gan lára tiẹ̀ náà kan. Àfi tí bàbá ìmáàmù ọ̀fẹ́ bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, àmọ́ bàbá ìmáàmù yẹn tí ń bẹ ládùúgbò yìí yẹn, tiẹ̀ náà gan lára kan. Ǹjẹ́ pé ẹni tí nǹkan kò kàn nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí, tí ò rí nira kan nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí, òun náà ni Allahu Rabbul Alamin. Ọlọ́run náà ló wá júwe fún wa pé ọjọ́ yìí ọjọ́ ńlá ni, ká ṣàdúrà nínú rẹ̀. Jẹ́ pé jókòó kò bẹ lọ́hùn, kò kọjú mọ́ kíbla, jókòó ní jókòó ọmọlúwàbí, kò wá béèrè pé àdúrà wo náà ní bẹ nínú súnà Nabi Muhammad sallallahu alayhi wa sallam, àwọn orúkọ wo náà fi ń pè Ọlọ́run ọba nínú súnà Nabi Muhammad sallallahu alayhi wa sallam tọ́lá ń fi tètè máa ń jẹ́ ìpè. Tó bá béèrè eléyìí, àwọn afọwọ́ ṣàlàyé fún ẹ, wọ́n sì sọ fún ẹ pé ṣe eléyìí, tó bá ṣe eléyìí, oore ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún ẹ, tó bá ṣe eléyìí náà, oore ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún ẹ. Ọmọ wa bẹ lọ́hùn níjọ́ náà. Jẹ́ pé nínú ọjọ́ náà bá ṣe wá ní àdúrà máa ń gbà níjọ́ náà tó, ká má fa yá tamka níṣu o, yá kàmkà yá yílò, yá jabara yá yílò. Gbogbo eléyìí àwọn àdúrà ni tó ṣe pé ó mú ẹbọ dání. Ọlọ́run ọba àlekè ọlá kì í sì gbàrú àwọn àdúrà báyìí. Ǹjẹ́ pé tọ́lọ́ ọbọ̀ fi gbàdúrà wa níjọ́ náà, ká ṣe kí ni o? Udu Allaha mukhlisan lahu ddin, ká pe Ọlọ́run ọba lẹ́ni tó ṣe kí ni o, lẹ́ni tó darí gbogbo àdúrà wa yányá, ó darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba. Gbogbo bùkátà rẹ̀ yányá, ó gbé síwájú Ọlọ́run ọba ń pé ìwọ náà ló lè gbọ́ bùkátà yìí, bá mi gbọ́ bùkátà náà. Jẹ́ pé kó wá jẹ́ pé níkẹyìn ìgbà tí a fẹ́ ṣàdúrà bùṣe, ta ti ṣàlùwàlá dáadáa, ta ti tẹ́tà pí dáadáa, ta wá jókòó, ó wá jẹ́ pé àdúrà tí ò sí nínú sunnah Ànábì Muhammad làwa gbé làwa ń fà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ kàtà fún níṣẹ́ kan wípé tó bá dijú Àràfà, ó dìde dúró ni, ìdúró ló gbé lérí tàpí, ó wá gbé ẹsẹ̀ kan sókè, tó bá ka nǹkan báyìí, ó bá ka Fatiha kan bùṣe, ó ka ya zal jalali wal ikram 10,000. Tó bá ka yẹn bùṣe, ó ka kul huwa Allah, ó wá ka ya zal jalali wal ikram 10,000. Ó bá ṣe báyìí, ó bá lọ rùkú, ó ka ya zal jalali wal ikram 900. Tó bá lọ sujud, ó ka ya zal jalali wal ikram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Á rí gbẹ́rù ẹni bẹ́ẹ̀ ń darẹ̀ láàmú lásán ni o. Ó fi àsìkò ṣòfò, ó fi ẹ̀jẹ̀ ṣòfò, ó tún wá ṣe kí ni o, ó tún wá ń fi Ọlọ́run ọba fi ṣe yẹ̀yẹ́, nítorí pé Ọlọ́run ọba yìí ṣe ohun tá a fi ń ṣe yẹ̀yẹ́. Ud'u rabbakum tadarru'an wa khufya, ẹ bẹ̀ Ọlọ́run ọba yín lẹ́ni tó fara balẹ̀, lẹ́ni tó fara gbolẹ̀ fún Ọlọ́run ọba. Kí la fi ń fara gbolẹ̀ fún Ọlọ́run ọba tó ju ìjọsìn lọ? Jẹ́ pé a máa ṣèjọsìn fún Ọlọ́run ọba, a máa yan náfìlà, a máa ṣàfikàr, a máa ka Qur'an, àwọn náà sì mọ̀ wá tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run, gbogbo bọ́wọ̀ mi ṣe rí ibà yìí, Ọlọ́run má ṣe bá mi ṣe gíní o, Ọlọ́run má ṣe bá mi tó ṣe. Ọlọ́run, gbogbo ìnira tí ń bá mi yìí, Ọlọ́run má ṣe bá mi kakó. Gbogbo dààmú dàbò tí ń bẹ pẹ̀lú mi yìí, Ọlọ́run má ṣe ṣe gíní o, Ọlọ́run má ṣe bá mi dáwọ́ rẹ̀ dúró. Ǹjẹ́ pé nínú àwọn ìjọsìn ni o tó yẹ pé a máa ṣe nínú àsìkò náà, tá a fi mọ fara gbolẹ̀ fún Ọlọ́run ọba wa, tí a fi mọ sunkún sọ́dọ̀ Ọlọ́run ọba wa kó gbàdúrà wa, àbí Ọlọ́run ọba náà kó má ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa o. Jẹ́ pé jama lọ́kùnrin wa lóbìnrin wa, nínú àwọn ìjọsìn tá a máa ṣe nínú ẹ̀ láti kà fún wa là ń kà fúnra wa bọ̀ yìí.
Nínú àwọn rẹ̀ náà ni pé lásìkò yìí kò yẹ ń pé kéèyàn ṣe kí ni o, kéèyàn máa lọ fi àsìkò yìí kó fi máa lọ ṣe Ọlọ́run Ọba, nítorí pé àwọn àsìkò olóore báyìí, bó ṣe yẹ pé kéèyàn mójútó ohun tó jẹ́ ìjọsìn, bẹ́ẹ̀ náà ló yẹ pé kéèyàn jìnnà sí ohun tó jẹ́ kí ni o, tó jẹ́ ìwọ̀. Kódà ká jìnnà sí ohun tó jẹ́ ìwọ̀ yẹn gan lára o, ọ̀kan nínú àwọn tó jẹ́ súnà Nábì Muhammad ni tó yẹ pé a gbọ́dọ̀ ṣe ń jọ náà. Ǹjẹ́ ìwòkúwò níjọ́ náà, ìwọ̀kúwọ̀, ìrìnkírìn, ọ̀rọ̀kọ́rọ̀, ìṣekúṣe, ká gbìyànjú ká jìnnà sí níjọ́ náà. Abẹ́ Ọlọ́run Ọba wa kó má ṣàì fi gbogbo wa ṣe kòńgẹ́ oore níjọ́ náà. Àdúrà wa, Ọlọ́run ṣàì jẹ́ ó gbà níjọ́ náà. Àwọn ẹni rere tí wọ́n kọjá, a ti sọ díẹ̀ fúnra wa nínú bá ṣe máa ń ṣe ìgbésí ayé wọn, báwọn ṣe ń ṣe ìgbésí ayé wọn. Òun náà ní pé irú àwọn ẹni báyìí tá a mọ̀ sí àwọn ẹni rere ni wọ́n máa ń ṣe kí ni o, wọ́n máa ń gbìyànjú láti lu ọjọ́ yìí fi ṣe kí ni o, fi ṣe ìjọsìn. Jẹ́ pé ìwọ náà gan lára nínú ọjọ́ báyìí, ohun tó lè ṣe náà ni pé ó bá jí, kó la ohun tí ń jẹ́ kí ni o, kó la ètò ọjọ́ náà kalẹ̀. Aago báyìí, nǹkan báyìí mo fẹ́ ṣe. Aago báyìí, nǹkan báyìí mo fẹ́ ṣe. Lẹ́yìn eléyìí, eléyìí mo fẹ́ ṣe. Lẹ́yìn eléyìí, eléyìí mo fẹ́ ṣe. Lẹ́yìn eléyìí, mo fẹ́ sùn díẹ̀. Lẹ́yìn eléyìí tí mo bá ṣe bùṣe wo, mo fẹ́ sáré ra nǹkan níta kí padà wọlé. Lẹ́yìn eléyìí, nǹkan báyìí mo fẹ́ ṣe. A wá rí i pé téèyàn bá ṣe báyìí, yóò padà jèrè ọjọ́ náà, yóò padà jèrè ara rẹ̀ nílé ayé. Ọlọ́run bá àlekè ọlá là ń bẹ̀ kó má ṣàṣe kí ni o, kó má ṣàìfi wá ṣe kòńgẹ́ èrè nínú ọjọ́ náà. Jẹ́ pé ọ̀rọ̀ nípa ọjọ́ Àràfá la ti gbọ́ yìí o, wípé ọjọ́ ńlá ni, tó sì jẹ́ pé ọjọ́ yìí, ọjọ́ téèyàn ń fara gbolẹ̀ fọlọ́run Ọba ni, tí wọ́n fi ń ṣèjọ́sìn fọlọ́run Ọba. Ẹ èmi ń lọ hajj, hajj ò tí ì kàn mí, àbí èmi ń ṣe gbá kan òun kọ́ o. Ǹjẹ́ á gbìyànjú lásìkò yìí láti ṣe kíni, láti ṣèjọ́sìn fọlọ́run Ọba. Àbí Ọlọ́run Ọba náà kó má ṣàì gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kó má ní wa lára, kó má dà wá láàmú, kó má fi wálẹ̀, kó má dá wa dá bùkátà wa. Gbogbo ohun tá à ń fẹ́, gbogbo ẹ̀yán ayán, ọlọ́mọṣẹ́ ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlá títóbi ọba náà, ọlá ìjẹ́ kan ṣo rẹ̀. Lẹ́ẹ̀kan sí, a padà tọrọ fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tí a jẹ́ mùsùlùmí. Ọlọ́run Ọba o, má ṣàì ṣe ohun tá à ń fẹ́ fún wa o. Ọlọ́run má ṣàì ṣe ohun tá à ń fẹ́ fún wa o. Ọlọ́run Ọba, iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà jóná. Gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, Ọlọ́run má jẹ́ kí erí fọ́ wọn. Gbogbo àwọn aṣíwájú wa tó ṣe pé àwọn ni wọ́n ń ṣètò tí fi ń da báyìí, Ọlọ́run Ọba àlekè ọlá má ṣàì bá wa dúró tì wọ́n. Ọlọ́run má fi nǹkan kan ṣe wọ́n fún wa o. Àwọn tó ṣe pé wọ́n ń kọ́wọ́ bọ̀ àpò, wọ́n mú nínú tọ́lọ́run Ọba fún wọn tí wọ́n ń ná sínú iṣẹ́ náà tí fi ń rí báyìí, Ọlọ́run Ọba àlekè ọlá lábẹ́ Ọlọ́run ṣàì bá wa dúró tì wọ́n. Àwọn bàbá wa Alhaji Seifuddin Àríkọ́ṣe Super, Ọlọ́run ṣàì bá wa ṣe kí ni o, Ọlọ́run ṣàì jẹ́ kálíkìyámà kó dáa fún wọn. Àti gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run ṣàì jẹ́ kálíkìyámà kó dáa fún wọn. Ọlá títóbi ọba náà, ọlá ìjẹ́ kan ṣo rẹ̀, ọlá la hawla wala quwwata illa billah. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله